Ìròyìn yàjóyàjó yàjó òǹlẹ́lẹ́yìí, ààrẹ Tinubu ti jáwé gbélé ẹ o fẹ́ni tó jẹ́ alága àjọ EFCC. Ẹ wá gbẹ̀sùn tán kà sí lẹ́sẹ̀, àwọn ẹ̀sùn kànjànkànjàn, àwọn ẹ̀sùn kànrìnkànrìn. Ààrẹ bá gbọ́, ó ní, "Ah ah ah, ìwọ délé wò tán, tètè yá lọ jókòó jẹ́." Wọ́n jáwé gbélé ẹ̀ o fún Báwà tó jẹ́ alága àjọ EFCC. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn ẹ̀sùn wo ni wọ́n kà sí Báwà lẹ́sẹ̀? Kódà wọ́n lọ́sàn-án yìí ó bá rẹ̀ ṣe mítì, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan kó tó di wípé orí NTA ní Báwà ti ń rí wípé wọ́n ti ní kó mọ́ wọ ọ́fíìsì mọ́ o? Ẹ jẹ́ ń yànnà náà fún yín, ẹ̀yin èèyàn wa o. Ọ̀rọ̀ dójú ẹ̀ bó ṣe lọ. Breaking news, ìròyìn oníyàjóyàjó tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí láti gbọ́ wípé ààrẹ orílẹ̀-èdè, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n mọ̀ ló ti jáwé gbélé ẹ o. Kì í kàn tí ẹ ṣe wọ́n ní ó ti jáwé gbélé ẹ lọ́lẹ̀ jókòó jẹ́ fún ẹni tó jẹ́ alága àjọ EFCC. Ta là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Báwà ní o. Ṣé ẹ gbàgbé Báwà? Báwà tó jẹ́ alága àjọ tó rí sí ìwà àbàjẹ́ gbogbo tí ń dẹ́kun ẹ̀. Ààrẹ Tinubu ti sọ fún un, ó ní à lọ jókòó jẹ́ ẹ̀, àwọn ẹ̀sùn kànjànkànjàn tí wọ́n kà sí ọlọ́run yìí ó lágbàá. Abdulrasheed Báwà, kódà ọ̀sán òní náà ní Báwà ló lọ bá ààrẹ, ìyẹn ààrẹ Aṣíwájú Tinubu, ní State House nílùú Àbújá, tí wọ́n ní wọ́n sì jọ sọ̀rọ̀. Kódà bẹ́ẹ̀ bá rí ẹ rí pé rẹ́rìn ń tó fà á tí fi rẹ́rìn gan kò yé àwọn èèyàn o. Wọ́n ní gbàrà táàrẹ Aṣíwájú Tinubu tó ti dórí oyè ló ti pe àwọn èèyàn kan, ìwé àwọn olórí agencies tó jẹ́ tìjọba kọ̀ọ̀kan, wípé ẹ wá, mo fẹ́ rí, mo fẹ́ bá yín ṣe meeting. Ṣùgbọ́n ló Báwà náà ń bẹ nínú wọn. Wọ́n wá sọ wípé wọ́n fa àwọn ẹ̀sùn wípé Báwà, wọ́n ló ṣe ọ́fíìsì lọ, wọ́n ní abuse of office. Wọ́n ní ẹ̀sùn yẹn lágbára. Làárẹ̀ bá sọ pé ẹ tètè, ẹ tètè, ẹ tètè, ẹ jẹ́ ó máa lọ, kó tètè, kó tètè máa lọ lé, wípé wíwá tèmi wá tí mo wá dàrẹ ìṣe mo wá ṣe ẹ̀rí tí ó ṣẹlẹ̀. Ààrẹ ní sọ báwọn o fáwọn aráàlú wípé ẹ fọkàn balẹ̀, kò ní í séwu, kò ní í sí wàhálà, ṣùgbọ́n ń tẹ̀yìn aráàlú ń fẹ́ òun là á ṣe. Kódà bíròyìn ọ̀hún bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ló ní yàjóyàjó nìyẹn. Wọ́n ní ẹni tó súnmọ́ alága àjọ EFCC dáadáa, ìkan nínú àwọn éèdì rẹ̀ mọ̀ lóhùn bá àwọn ìwé ìròyìn kan sọ̀rọ̀. Ó ní kódà ọ̀gá bá wà, ọ̀gá mi, ó ní orí tẹlifíṣàn ANTA ló ti rí o, pé kò kàn tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé ṣe bọ́sẹ̀ yìí ló bá ààrẹ ṣe mítìn ní ọ́fíìsì rẹ̀ nílùú Àbújá. Ó ní ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o wípé lórí NTA News ní Báwà ti rí o wípé ti ní kó lọ jókòó. Wọ́n tún wá bẹ̀rẹ̀, wọ́n tún tẹ̀síwájú, wọ́n wá ní wọ́n suspend ẹ̀ ní o, suspend ní gẹ́gẹ́ bí ìwé èyí tó jáde láti ọ́fíìsì, ìyẹn Office of the Secretary to the Government of the Federation, ẹni tó wá jẹ́ akọ̀wé sí ẹni tó jẹ́ akọ̀wé gangan sí olórí orílẹ̀-èdè, yẹn síjọba orílẹ̀-èdè. Ó sọ nínú ìwé tó fi ránṣẹ́, ó ní àwọn ẹ̀sùn kànjànkànjàn wo ni wọ́n gbé kalẹ̀ o, tí wọ́n sọ wípé Báwà ó jẹ̀bi ẹ̀. Wọ́n ní di gan rèé táàrẹ̀ fi sọ pé Báwà ó yá, máa lọ, máa lọ, máa lọ, a máa ṣèwádìí kábàá lè ráyè ṣèwádìí gbogbo àwọn ẹ̀sùn kànjànkànjàn èyí tó fi kàn án yìí, yá máa lọ lé ná. Suspension ni o. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ọjọ́ wo ni wọ́n sì suspend Emefiele náà? Suspension náà ni wọ́n fún Emefiele o. Ṣùgbọ́n ká tó wí ká tó fọ̀, àwọn wo àwọn DSS ti gbé lóní gidi gbọ́n. Bóyá àwọn DSS ló tún wá gbé Báwà náà báyìí o, kò tí ì yé wa o. Ṣùgbọ́n ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ tí mo lè fi gbogbo ẹnu sọ, tí mo lè jẹ́ kẹ́ ẹ mọ̀, ó ní wípé ààrẹ Tinubu ti jáwé gbélé ẹ o. Wọ́n ti já fún Báwà o, Abdul, ìyẹn olórí àwọn àjọ EFCC, Abdulrasheed Báwà. Wọ́n ti ní máa lọ lé ẹ̀. Wọ́n ní àwọn ẹ̀sùn burúkú tí wọ́n fi kàn án ó pọ̀, àwa lè máa wòran. Ààrẹ ní ẹ rí dánwò Idán ẹ rí wò pé níjọba tó ń wá ṣe yìí, kò sáyè rẹ́dẹ̀rẹ́dẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ bá sì gbàgbé, Emefiele ó sì ń bẹ níbi tí òun ti ń jẹ́wọ́, títí ń kà bòròbòrò ní gbogbo àwọn atrocities tó ń kọ̀ bí ètí ń tiẹ̀. Wọ́n ní báwa náà ní tiẹ̀ tó ti dé yìí o, wípé tẹ́ni tí ó tún wá kàn lọ́la òun náà tún ti wá mọ̀ o. Bóyá lọ́la òde látún wá gbọ́ wípé àwọn DSS náà tó ti gbé báwà pé kò náà wá máa kan tó jẹ àti ìmọ̀ o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ní kò náà máa lọlé, ẹ kó máa lọlé. Wọ́n ní à ìwọ náà ẹ̀sùn ń bẹ lọ́rùn ẹ, àá wádìí ẹ̀ tónítóní, bọ́ ọ bá sì jẹ̀bi ẹ̀sùn, dandan ni kó o fojú winá. Èmi kàn ní kí n mú wá fẹ́yìn èèyàn wa, kẹ́yìn náà kẹ́ ṣe kí ni, kẹ́ ẹ lè mọ tó ń ṣẹlẹ̀ wípé ọ̀rọ̀ ti dójú ẹ̀. Ààrẹ Tinubu ó lóun ò ní gbà, kò sí ti ń jẹ́wọ́ àbàjẹ́ nínú ìjọba tòun. Báwọn míì bá tún ṣe ń dé ẹ tó ń tẹ̀ wá lọ́wọ́, á tún máa mú wá o fẹ́yìn èèyàn wa, kíyè yín kẹ́yìn náà bá lè mọ gbogbo tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìlérí tiwa wípé àníjẹ́kójú yín ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò. Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kí.